Báǹkì Àpapọ̀ yóò fòfin de ilé ìfowópamọ́ tó bá ń sanwó àtijọ́ fáráàlú. Báǹkì Àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, CBN, ti ṣèlérí láti fòfin de ilé ìfowópamọ́ yòówù tó bá sì ń san owó àtijọ́ tí wọ́n ti ṣe tuntun ẹ̀ jáde báyìí fáráàlú láti ìsinyìí di ọjọ́ 31 oṣù yìí tí wọn yóò kásẹ̀ owó àtijọ́ ọ̀hún nílẹ̀. Olórí báǹkì àpapọ̀, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, ló sọ èyí di mímọ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kínní ọdún yìí níbi ètò ìlanilọ́yẹ̀ tí wọ́n ṣe lórí owó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde nínú ọjà Alhamis Láfíà nípínlẹ̀ Nasarawa. Emefiele, tí Ọ̀gbẹ́ni Atiku Muhammed Nasir tí í ṣe adarí ọ̀rọ̀ ètò ààbò níléeṣẹ́ náà ṣojú fún, rọ àwọn òǹtajà àtàwọn aráàlú náà láti máa ṣàmúlò owó tuntun nínú ọjà wọn. Bákan náà ló tún rán wọn létí pé kí wọ́n lọ́ọ́ mọ̀ pé lọ́jọ́ 31 oṣù kínní ọdún yìí ní 200 náírà, 500 àti 1,000 náírà àtijọ́ kò ní í sí fún lílò mọ́. Fún ìdí èyí, kí gbogbo àwọn tí wọ́n ní owó àtijọ́ yìí nílé tètè kó wọn lọ sí báǹkì kí wọ́n lè bá wọn pààrọ̀ ẹ̀. Ó ní láti ìsinyìí lọ, báǹkì yòówù tẹ́ ẹ bá lọ tí wọ́n bá fún yín ní 200 náírà, 500 náírà tàbí 1,000 náírà àtijọ́, ẹ má gbà á, nítorí wọn kò ní wúlò mọ́ láti ọjọ́ 31 oṣù yìí lọ. Láti àkókò yìí lọ, a máa fòfin de báǹkì tí ajé ìwà ìbàjẹ́ kíkó owó àtijọ́ síta, yálà lẹ́nu ẹ̀rọ tó ń pọ owó ni tàbí lórí káńtà nínú báǹkì wọn yìí bá ṣí mọ́ lórí. Ó ní òbítíbitì owó náírà tuntun ní báǹkì àpapọ̀ ti pín káàkiri àwọn ilé ìfowópamọ́ wa gbogbo. Tí báǹkì kan bá wá fún yín ní owó náírà àtijọ́, ẹ fẹjọ́ irú báǹkì bẹ́ẹ̀ sùn fún ìgbésẹ̀ tó bá yẹ ní gbígbé. Bákan náà ni Emefiele tún rọ àwọn oníṣòwò àtàwọn aráàlú láti máa ṣàmúlò báǹkì ẹ̀rọ ayélujára tí kò nílò ká máa kówó kiri. Ó ní irúfẹ́ ọ̀nà yìí yóò mú àdínkù bá ètò ọrọ̀ ajé tó mẹ́hẹ, yóò sì jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí túbọ̀ rú gọ́gọ́ sí i. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.